My people, hey, hey, no be small matter dey ground o. This matter wey dey ground, omo, e jabroto, everywhere don burst. Iyabo Ojo finally come out o, come put am woto woto for Dr. Kemi Olunloyo, investigative journalist body, say na lie all o, say she was never arrested, say Dr. Kemi, she no well at all at all o, say make dem disregard anything wey Dr. Kemi dey tell dem on this cyberspace. Hey, hey. No be small thing o. She and her followers dem, omo, no be small woto woto dem put am for Dr. Kemi body o. They say a lot of things pertaining that video wey Dr. Kemi come out come talk say dem don arrest Iyabo Ojo, say she bin don talk am say Iyabo Ojo must surely be arrested this very time, say she go enter Kirikiri. Say like this so, dem don arrest Iyabo Ojo. Na wetin Dr. Kemi Olunloyo come announce as at day before yesterday. Omo, na him o, Iyabo Ojo see that video come come out o. She and her fans, omo, no be small thing. Na so dem carry Dr. Kemi matter for head like gala. My people, make I no take much of una time. Make una come hear am with una ear, make e no be like say na me dey formulate wetin no dey. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Ṣáà rí fídíò wà online.
Ẹni tó bá dáríjì, kò yẹ kó tó wá máa, kò yẹ kó tó wá máa. She's just looking for someone to pray.
Ẹni tó rìn lọ sẹ́wọ̀n ò dáríjì, ó wà ń tèmi. Kí n tèmi?
Yeah. The fact
Èmi mo ní pé kó forúkọ mi parọ́ ni.
Apart from her mental health, she's a narcissistic old hag. And she will
Yeah. Narcissistic old hag. Olúwa o.
She would always look for someone to prey on. And
Kẹ́mkẹ́m, orúkọ tó ti gbà lẹ́ni lásán ó ti pọ̀ o, narcissistic old hag. Old hag. Òòṣà òòdà. Narcissistic old hag. Ají 180K. 180, odidi 180K. Àǹtí Kẹ́mi.
Like that.
Àǹtí Kẹ́mi, ẹlẹ́fẹ́ 20K, wọ́n send 200K.
Ọmọ sórí àti Kẹ́mi bẹ́ẹ̀ ló tún máa kó wà àti Kẹ́mi tàn yọ ọkọ ẹ̀.
I will,
Ó lè má ti máa wo sórí tó ń pa ìtàn tó ń pa yẹn something something years ago ló máa dé.
People like her will always look for someone better than them to prey on. You will not see her likes that will go for someone that will not give them attention or someone that
Yeah, àwọn celebrities ló máa attack, kò kí ń attack common person.
Yeah.
Ó sọ̀rọ̀.
So you will just she will
Tó bá wà fún common person, wọn lè fún ní viewers.
Kò gbowó náà, kò gbé viewers wá. People will then start looking for that.
Because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, ó bọ̀tà last time, ó apologize. Wá ìyá, èmi kọ́ mo rán ẹ lọ sẹ́wọ̀n, kí ló dé? Wọ́n ń tèmi. Oní fóònù mi ló send ẹ ní fake information. Nígbà tó send ẹ fake information, ṣèbó níwọ̀n ni best journalist, number one journalist of kìnìkan. Kí ló dé tó o verify nǹkan tó send sí ẹ?
Auntie Kemi.
Kí ló dé tí kò verify yẹn?
The EFCC may join the Iyabo arrest case to freeze all her accounts to examine if she collect cash from for post about Auntie Kemi ti auntie nǹkan tẹ̀ tà fún Auntie Kemi.
Jọ, kí ló pe narcissistic old hag àbí kí ló pe? Kí ló tún kọ? Ó sì kọ nǹkan míì.
Oh, ó tún ti kọ̀ọ̀kan mi 44 minutes ago.
Kí ló kọ?
Ó ní the EFCC may join the Iyabo arrest case to freeze all her accounts to examine if she collected cash from Natasha for posts about Akpabio. Iyabo messed with national security. Oh,
Kí ló ń ta ni Natasha? Natasha wo nìyẹn? Ṣé tó contest nígbà kan?
Iyabo video with Esabod in the background mocking me in 2018 are circulating Facebook. People are trying so hard to hide the fact that she's in government custody. Those videos are not live. They are in premiere mode, so it appears live. YouTube can do the same. It just exposes her nuisance behavior more. Her phone calls to Natasha were wired.
Ah, ó tán. Nígbà tí mo ní pé èèyàn ọba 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 skánskán ṣe bá rí báyìí.
Yeah, only is the nuisance blogger. They tarnished the Senate president, and that's why the NSA arrested her. Total
Ẹjọ́, kí ni date èní ná? Èní kan Èní kan 22 ní July 2024.
Hopefully, By Friday, the NSA.
Kí ni time? 11:47.
No, wait now. Both fund the lavish lifestyle with 30 million a month, 30 million naira a month from crypto advance payments on Gistlover. Hopefully by Friday, the NSA will post of her arrest. If you want to disrespect me, let's go ahead. I will close comments on my information post until further notice. Ó mà ṣe o. Ah. Olúbàdàn, kábíyèsí, family meeting wà.
Ah, Ọlọ́run, Àṣàkẹ́ ti lọ ni. Àṣàkẹ́ ẹ òòṣà ò lè lọ o. Ẹ wá lọ bọ àti yìí so ẹ̀yin tẹ́.
Family meeting ti wà. Kábíyèsí. Oh no, family meeting wà. No, Aunty Kemi is no, this is no.
Tí ìmọ̀ nǹkan tó ń ṣe fún Facebook tó ń drop mi.
No.
Ṣé mo ṣẹ̀yìn ni? Ṣé ń flag mi ni?
No.
Sí báyìí.
No.
Stainless beat, má jẹ́ kí n block ẹ o. Má advice ẹ, wọ́n ò ní advice ẹ ládvice wèrè o.
Aunty Kemi.
Wọn ò ní advice ẹ ládvice wèrè o.
No, IY.
Má advice mi ò ládvice wèrè o. Mi ì gbọ́dọ̀ gbọ́ kẹ́ lánú sọ fún mi pé kí n ignore Kẹ́mi Kẹ́mi kẹ́mkẹ́m o.
No, this one start This one gba.
Ignore ta ni?
This one.
Ẹ má jẹ́ fún yín lépè mọ́ tilẹ̀ o.
Eléyìí gba.
Ẹni tó bá fẹ́ advice ẹ, lọ advice àwọn ìdílé yín o. Ẹ má jẹ́ fún yín lépè o. Kí n dákẹ́, èèyàn ń koríṣiríṣi ọ̀rọ̀ jákàjàká, ó ní n dákẹ́.
Ó ti ṣe fún. Ó ti ga. Ó ṣe fún.
Block.
Àṣẹ mo sì àbàbà Íńtánẹ́ẹ̀tì ó máa make it easier. Adájọ́ kan bàbá gbé lọ sáró àbí kan bá wa so mọ́ Yaba Left.
Yàrá ẹ̀ náà máa gbé wá torí ìwọ ló bá padà lọ.
Ọlọ́run. Mọ̀súrà 74 wà láì ó ní ìdíjẹ́sọ̀.
Èmi jẹ́
Àwọn tí Instagram ò bá rojọ́.
Ẹ kọ́ máa gún lábẹ́. Ó gbogbo tó ṣe àǹtí Kẹ́mi, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún tí òye yín lè máa jẹ́ kẹ́ mọ̀, máa jẹ́ kí owó òdì mọ̀. Nígbà tí àǹtí Kẹ́mi lọ ṣe pharmaceutical, gbogbo àwọn oògùn wọn ti pọ̀ yìí. Àǹtí Kẹ́mi wá ń fi style wọn èyí tó máa fi lo mixer, máa fi ṣe kí tó máa wò bẹ́ẹ̀ á kó tán ìkọ́ rẹ̀ dùn láti.
Kí ló lé wá ṣe lọ? Wọ́n ṣe kí ni?
Àwọn ṣe pharmaceutical.
Pharmaceutical. Ṣé wọ́n ní chemist ni?
Chemist wọn.
Online chemist àbí ibo àbí wọ́n gba certificate? Ta ló fún wọn certificate?
Wọ́n máa ń taste àwọn mixture yẹn bí omi ọbẹ̀ tó ń tẹ̀yàn síbẹ̀, máa kọ́kọ́ taste ẹ̀, gbogbo àwọn tó neuron.
Wọ́n sọ ìyá ọkọ.
Bẹ́ẹ̀ ni o, Joro girl, Joro girl, thank you jàre. Ẹni máa sọ pé kéèyàn máa ignore. Wọ́n ń dà mí láàmú, wọ́n jẹ́ kí n fèsì iṣẹ́ tí mo ṣe látàárọ̀. Ẹni kí n máa ignore àwọn tí Instagram dé. Ẹ má mi steez kọ̀kọ̀ right now. Ẹ fọ̀rọ̀ steez lẹ̀. Mi sí lórí steez level lọ́wọ́ tí mo wà yìí o.
Ogun yẹn ní
Mi sí mo because ẹ fẹ́ steez mi, ẹ fẹ́ jẹ́jẹ́ mi violent side rank. Torí bá ti ní mi ní jáde, ẹ ṣàwọn abẹ́ṣe máa gbé mi jáde ṣá.
Yeah, go and rest. Go and rest. Yeah, go and
You need to go and sleep o, IY.
Ọlọ́run, wọn ò jẹ́ kí wàhálà wọn ti pọ̀ jù. Ọlọ́run, back to back là ń ṣiṣẹ́ now every day. Máa ṣe tán bí àbíkọ́ bíi 1:32 lóru.
Ọlọ́run ló máa àlàkà yín àti Kẹ́mi.
Bẹ́ẹ̀ ṣe ń stress ìpàdé mi.
Ọlọ́run, máa sùn bíi 2, 3 ní 7, mo tún ti jí, àtúntì lọ sórí set. Bẹ́ẹ̀ ni mo tún ṣe àwọn other things in between.
Máa sún Instagram. Wọ́n ṣe ń reduce followers báyìí. Kí ló ṣẹlẹ̀ láti 104K to dé 99.1? Kí ló ṣẹlẹ̀?
Má worry, lọ gbẹ́bọ sórí ìta.
Ẹ̀ẹ́n, ṣé wọ́n tún ṣe yẹn ni?
Ṣé ilẹ̀ wa ń fọ́? Wọ́n tún ń reduce followers. Mi ò understand. Láti 104,000. Ó ti wọ 99.1 Àǹtí Kẹ́mi Àǹtí Kẹ́mi a máa jà, a máa ní problem o.
Àǹtí Kẹ́mi ló ń ṣe é, àǹtí Kẹ́mi ló wà ń bẹ̀. Àǹtí Kẹ́mi ló wà ń díẹ̀.
Ẹ ṣọ́ra yín o, Àǹtí Kẹ́mi o. Kí gbogbo rubbish.
But you see, the update won't stop because she, I mean, people are giving her attention. She's seeking and craving attention.
But even when you try not to give her attention, she will ṣáà wá the one that she will say that will give her attention. Kò sí nǹkan tí kò tí sọ tán tí mo ignore ẹ̀, irọ́ ni.
Àní mo ní àdírẹ́sì ẹ̀ lájà sẹ́mi ìṣeré, mo fẹ́ kọ́ lọ gbé, kọ́ lọ bá mi tọ́jú ẹ̀. Ẹ bá ń wá àdírẹ́sì ẹ̀ lájà. Ẹni tó bá ní àdírẹ́sì ẹ̀, kó send ẹ̀ sí mi. Mo nídìí ẹ̀, mi ìṣeré, kọ́ bá mi send ẹ̀. Màá tẹ compensate ẹni náà. Wàláì, máa compensate ẹni náà. Ẹni bá ní àdírẹ́sì ẹ̀, kọ́ bá mi wà, máa compensate ẹni yẹn. Tí bá fi lè máa kọ́kọ́ ṣe confirmation mi. Tí bá ti ṣe confirmation, tá a ti mọ̀ pé bẹ́ẹ̀ ló ń gbé wọn, kọ́ máa lọ. Wàláì, máa competition ni fáwọn ìjọba. Property ìjọba ní náà, kọ́ di nǹkan wọn mú náà, kọ́ di kí ìjọba di nǹkan wọn mú náà, kọ́ lọ tọ́jú ẹ̀. But màá incur gbogbo expenses yẹn, mi mind. At least a máa nísinmi Nàìjíríà. Ta ló sọ pé she's not in Nigeria? Ẹni kó post títí Ghana, ẹni kó lọ sísọ Ghana, kó lọ post ńbẹ. Ara yín, ara tẹ̀ ń sọ náà nìyẹn. Ẹ má jẹ́ pé ní ẹrú.
Kò sí Ghana kankan, àti kẹ́kẹ́ mo sí
Ghana yín wò, ẹrí ń ta Ghana rẹ̀ àbẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ Ghana, ẹ jẹ́ òun máa tàn yín.
Nàìjíríà láti Kẹ́mi wà, àti Kẹ́mi ń parọ́.
Kò live in ẹ ìlú tó bá live, ẹjọ́ bòde ńbẹ kó lọ sí. Ẹ jẹ́ pé àṣàmọ̀ bí Ghana ṣe rí, a lè mọ bí Canada ṣe rí, àmọ́ bí Amẹ́ríkà ṣe rí, àmọ́ bí gbogbo ẹ̀ ṣe rí. Ẹjọ́ bòde kárí títì. Níbo ló já pa lọ? Kó jáde ibikíbi tó bá kò ìlú abẹ́ omi ló wà ní. Bó bá wà lábẹ́ omi, àwa jáde. Bó wà lófurufú, àwa jáde. Kò síbi tó fẹ́ wà tá à ní wà jáde. Kó sọ ìlú tó wà.
Irọ́ làǹtí Kẹ́mi.
Mo bá ìlú kò bá, ok, Ghana ló wà. Kó sọ ibi tó wà ní Ghana, bóyá àní wá gbé ń bẹ̀, kó wá tọ́jú ẹ̀. Wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ abẹ́rẹ́ yẹn fún láti Ghana kó tó gbé dé Nàìjíríà.
Àwọn family wọn ní láti get wọn together.
Cognitive dissonance ló ń ṣe Kẹ́mi.
Ọlọ́run. Wàláì.
No, àwọn family wọn ní láti get wọn together. No, she's going gaga o. She's not.
Láti ọba kọ̀ jí lọ́la yẹn, á kọ̀ jí lọ́la fún yín, sá sọ mi pé wọ́n ti bọ́ǹpù bìkan, gbogbo yín á máa gbẹ́rù yẹn, máa sa kìtìkìtì.
Ọtọ́ bá jí lọ́la.
Kẹ́ tó mọ̀ pé Bisco lọ́yìn.
Nàìjíríà kan.
Ẹ yá aṣọ́ra fún ní December, torí wá kàn yín Bisco kan sí ni wọ́n kàn sọ mi pé ẹ ti gbẹ́rù yín, ẹ ti já, kẹ́ tó mọ̀ pé Bisco lọ́yìn. Ọlọ́run.
Ó yẹ lè rẹ́rìn o, Bisco báwo?
Ó ti pẹ́ tí mo ti gbọ́ Bisco, Ìyábọ̀ wá pa.
Wàhálà ẹ̀, wọ́n ti yin Bisco irú wọn yẹn ni.
Àǹtí Kẹ́mi náà, nǹkan kan ti ń ṣe Àǹtí Kẹ́mi.
Nǹkan kan ti ń ṣe àbí nǹkan ti ń ṣe?
Nǹkan kan, something not right somewhere. Something not right somewhere.
Àǹtí Kẹ́mi yín ò wà òkè rárá. Àǹtí Kẹ́mi yín wọ̀ wà òkè àtọ̀.
Èrè làǹtí Kẹ́mi o, 5 minutes ago.
Ó tún ti post.
Ó tún ti post bí o náà, ó ti ọ̀rọ̀ wọn ti gba swing. Wọ́n ní eléyìí ní Aláàfin of Lagos, ó lọ kọ́ lórí Twitter. Where is Ìyábọ̀ Òjó? Stupid media has now been transferred to DSS. Maybe it's not your own Ìyábọ̀ Òjó, someone else.
Ok, bóyá another Ìyábọ̀ Òjó ló ń sọ. Ok.
Yeah, maybe it's not your own. 'Cause no one cannot be this. No, nah, eléyìí ti wà delulu jù. Àǹtí ti wà delulu.
Àníyàn ti èèyàn ti já kùtùkùtù, ẹ ló wà dùlúlú, ó ti já àníyàn gbọba.
Eléyìí ti kọjá.
Ọba àsínwín.
Eléyìí ti kọjá bàbá.
Ọba àwọn àsínwín.
I think they just want to whine you. They want to, yeah, they want to attack you for a reason.
Ẹ ó kàn fẹ́ whine
Yeah, they want to attack you for a reason.
Let's just leave her. Let her continue to
Yeah, you don't want to them anymore. They want to whine you because they know that they will want to do something that you will prove that you're arrested. So they will continue just to bring to their platform and everything. They just want to wind you up. So better there's something that they really want to attack and ruin. So don't give them that chance, please. They really want to attack something. So leave it.
Ẹ bọ̀, ok, kí ni attack wọn tó attack mi, kí ló fẹ́ ṣe nínú ayé wọn? Kí ló máa dà fún wọn?
Leave it.
Ok, attack tó fẹ́ attack, kí ló fẹ́? Èmi tẹ nǹkan tèmi tẹ̀fẹ́ mọ̀ ni pé attack tó fẹ́ attack, kí ló fẹ́ dànù ayé wọn? Kí ló fẹ́ achieve?
Very, very bitter.
Eh. Back to sender mi le gan. Kí ló fẹ́ achieve? Wọ́n kàn ń dára wọn láàmú ni. Jẹ́jẹ́ mi mo jókòó many years ago tó gbé story irọ́ jáde, àwọn lọ́lọ́ jìyà. Ṣé mi mo dé Port Harcourt? Àwọn ló ń jìyà yẹn. Báwọn náà làwọn ní PTSD àbí PTSD àbí PTSD, àwọn ló ní ìdààmú ayé wọn. Èwo ń tèmi?
Màá jókòó mi jẹ́jẹ́, màá wá wàhálà mi, ẹ máa forí ara yín gbaná. Wọ́n máa gbaná ni. Ìwọ tó bá ní pé o fẹ́ wá fún mi, wàláì, ṣiṣẹ́ ṣiṣẹ́ ní bá ní ṣiṣẹ́ ló máa bá wọn lẹ́yọ̀ kankan tí màá dẹ̀ jókòó, tí màá máa ṣe kíni, tí màá máa mú Goldberg mi. Cheers. Eléyìí kan tiẹ̀ ti gbóná, kọ́ máa ń gbé tútù mi jáde. Ok, ó sì tutù, ó sì tutù. Join me, cheers. Sharon, Sharon wà lé ẹ̀. Sharon ló kọ́kọ́, Sharon ló disturb wọn. Sharon gangan ni òun ló pè pa mi. Ah, kó lọ gbé fòfú Ìyábọ̀ sísì, ó yá, ó yá, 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 kó ṣe live, kó jẹ́ kó Ìyábọ̀ pé wà lórí kíní kọ́ wọn. Àwọn èèyàn ń pè ọmọ ní Sharon, ó yá, ó yá, ó yá.
Tí fóònù tèmi bá lè gbé ò bá ẹ lè imagine nǹkan tó máa ṣẹlẹ̀ sí fóònù náà.
Èpè ní Sharon fún kẹ́mkẹ́m, èpè gidi.
Èpè gidi lèmi kọ́ gbé kásìkà àlẹ́ mi lọ ọ̀rọ̀ mi ni mo ní àti kẹ́kẹ́ bẹ́ẹ̀ ní gbádùn sẹ́.
Ọlọ́run jẹ́ n cheers pẹ̀lú àwọn ti tèmi lórí Instagram. Cheers, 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 cheers.
Àṣàkẹ́ wẹ́ẹ̀ tí a mọ̀ tí fóònù tèmi bá lè lọ, mo lè imagine nǹkan tó ti fojú Sharon rí. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, Sharon kìlẹ̀.
Ẹ máa mú Goldberg. Ẹ wo kẹ́ tó kúrò lórí live mi, ẹ jẹ́ n sọ fún yín.
Mi ò pẹ́ ké. Sharon mi ò kó pẹ́ wọ́n táwọn.
Báwo ló ṣe mọ̀?
Pẹ́ ké o. Ọ̀rẹ́ mi ò pẹ́ ké, ó máa domi lójú sí.
Àló ní àbí ṣé kóun máa bọ̀ ń bẹ̀? Mo ní ìwò tó bá dé bí máa wò ó, máa yẹ gba tiẹ̀ ni tí mò ń ṣiṣẹ́.
Ìyábọ̀, Nàìjíríà máa dàrú, ṣé ẹ fẹ́ dógun lẹ̀ ni? Ẹgbẹ́ Ìyábọ̀ Òjó, ṣé ẹ fẹ́ dógun lẹ̀ ni?
Ẹ kí ló ní mo ṣe? Àṣà ni ohun tí mo ṣe.
Nàìjíríà máa dàrú, ìlú àmì.
Thank you jàre, Rábìlì. Ó tán ni na. Cheers to you all on Instagram. Ẹ ṣé jàre. Ah ah.
Àwọn èèyàn lè bẹ̀rẹ̀ sí pè mí. Wọ́n lè bẹ̀rẹ̀ sí pé ní kí ló ṣẹlẹ̀, kí ló mú yín?
Àní lọ́ọ̀yà gan pè mí.
Kí ló dé tó pé yín ṣe wọ́n ràn wọ́n?
Kí ló ń parọ́ fún àǹtí yìí?
Àṣàkẹ́, I hope Ìyábọ̀ is okay o, please check on her.
Kẹ́mkẹ́m yín, orí ẹ̀ ti gbálẹ̀ gan-an, ó ti gbálẹ̀ gan-an. Mi ṣeré. Àwọn tó bá mọ ibi tó bá ń gbé, kọjá ká mọ̀, ká lọ gbé wọn, ká lọ tọ́jú wọn. Nídìí tọ́jú náà. Ó kàn ń da social media láàmú ni, wọ́n nídìí tọ́jú. Nu ọ̀rọ̀ ẹ ti skabaraba gan-an, ó ti skabayaba bàbàbà.
Nǹkan tí mò ń rí táwọn èèyàn send sí mi ti kọjá kọ́ máa fọwọ́ bà, wọ́n máa fọwọ́ bà díẹ̀ o. Ó máa gbà kankan.
Ó ní láti gba abẹ́rẹ́ kó sùn at least 72 hours. Tó bá máa fi jí, ó máa wà òkè. Ó kàn lè máa slow tó bá kọ́kọ́ ń sọ̀rọ̀, á kọ́kọ́ máa slow.
Kẹ́mi sì ẹ má stress ara yín.
Ẹ bọ́n lè wò òkè tó bá tiẹ̀ wò wọ́n sàn 100%, wọ́n lè wò ó sàn bóyá 50 at least, kò ní máa stress wa.
Ìyábọ̀, Ebi wọ́n ti transfer ẹ̀ ń sìn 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 yìí 5 minutes ago láti DSS office.
Wọ́n láti tọ́jú.
Mo lọ transfer mi lọ.
Wọ́n ti transfer ẹ̀, wọ́n gbé e lọ sàbújá.
Ṣé pé Àbújá mo wà báyìí àbí mo wà lọ́nà? Èwo nu méjèèjì? Ṣáàtì Kẹ́mi ló tún sọ yẹn.
Ó dàbí wọ́n transfer.
Ìyàbọ̀ ní ṣe pàbùjẹ́ ni mo wà.
Ẹ jọ, ní orí bẹ́ẹ̀dì wo ni Kẹ́mi sùn? Orí bẹ́ẹ̀dì wo ló sùn tó fi lálàrí Ìyábọ̀? Torí ọlọ, mo ní láti change mattress yẹn. Mattress tí Kẹ́mi ń sùn sí tó fi ń lálàá Ìyábọ̀, ẹ jọ, mo láti change yẹn ní ìkọyẹ tó jẹ́. Máa ra mattress mi fún kó yé sùn jírí mi.
Pákó láti Kẹ́mi fi ń sùn kan tó fà á nìyẹn. Pákó dẹ̀ máa ń fa àlákàlà.
Wàhálà, máa ra mattress fún. Mo ní láti ra mattress fún torí ibi tó ń sùn sí, orí tó ń kọrí, ògiri tó ń kọ, ibi tó ń kọrí sí gan, bí a kì í bá gbé mirror síbẹ̀, tó bá ti yí orí síbẹ̀, tó ti wo rẹ̀ inú mirror, á yí padà, torí mi understand ibi tó ń kọrí sí. A máa change position bed yẹn.
Ah, Fúnkẹ́ Káyọ̀dé, tó bá jẹ́ pé orí waterbed ni, kò ní rà àlàlá bó tó bá jẹ́ pé orí pátákó ẹṣin ló ń sùn sí.
Àti Kẹ́mi
Àlákàlà aláàbúrà.
Ajayi Fọláṣadé Victoria, I'm the one doing àǹtí àjọ má du ẹ̀ mọ́. Ah, ẹ má bá mi du ẹ̀, ẹ bá mi fi lọ́rùn lẹ̀, torí a ní láti kọ́kọ́ mọ ibi tó ń sùn, tó ń gbé.
Àwọn tó gbé Kẹ́mkẹ́m lọ́jọ́ kìíní àná, ẹ̀yin lẹ kó bá mi o. Ẹ bá má ti gbé obìnrin yìí o, ẹ bá sọra fílẹ̀ o, ẹ bá sọra fílẹ̀ o. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ gbé lábọ̀ ni, ẹ bá ti fílẹ̀, torí ẹ lọ gbé yọ̀ǹsìn, ó jáde sí ọ̀rọ̀ mi ni kò jẹ́ ń gbádùn mi. Mọ̀ bóyá bedbug wà lórí bẹ́ẹ̀dì tó ń sùn sínsìn, bóyá bedbug ti ṣáwèrè jẹ ní tibí lábẹ́ tó wá fi wò pé yé Ìyábọ̀ ni, bó sọ Ìyábọ̀, bó jẹun, bó Ìyábọ̀, bó yàgbẹ́ Ìyábọ̀ ni. Ẹ àwọn tí Port Harcourt dẹ̀rí, wọ́n ń jayé orí wọn bí tọ́wà, wọ́n sùn, wọ́n ń falala. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n eléyìí ní mí lára ń bí. Tó bá dẹ̀ pé Faruku, tó bá jẹ́ Faruku ló ń po nǹkan fún Kẹ́mkẹ́m, kó yá kìlọ̀ fún Faruku kó yé po nǹkan fún wọn mọ́.
Ṣe bá àti Kẹ́mkẹ́m láàárọ̀ yóò dáa nǹkan tó fà àti Kẹ́mkẹ́m.
Èmi kú sí sọ fún yín pé wọ́n ti change supplier, Iskilu ló ń supply wọn.
Farouk ṣáná sí.
Iskilu.
Àṣà àpà.
Ó fojú jọ wí.
Àṣà ń ka ó fojú jọ Wizzy.
Àgírí bàbá tíà.
Fásitì Raina.
Bọ́lá.
But ẹwà náà ṣèbí Kẹ́mkẹ́m kò ṣe monetization sórí page ẹ̀ ní tí ó ló ṣe tún béèrè 500 lọ́wọ́ àwọn èèyàn.
Ó ṣe monetization, owó náà ló wà. Ó ti ní òun fẹ́ jẹ́ kí monetization òun pé 1,000. So traffic tó fẹ́ ṣe lélẹ̀, ó lóun fẹ́ kó pé $1,000. Ó lóun fẹ́ kó yẹ pé 1,500 or something. So nǹkan tó máa ṣe náà ní sìn tó máa fi rí 1,500. Ó create content, ó fẹ́ wá ilẹ̀ ní ìṣẹ̀ jáde.
Ó ní mo ti wà lábújá báyìí. How many minutes ago?
Ìwọ kò mọ location rẹ. Ìyàwó, declare your location.
Yay!
Kí ni location ẹ báyìí?
Send me your location. Kemi will be right there.
Ó tún ní pé wọ́n ń clone mi lórí Facebook, àbí kí ló sọ? Wọ́n ti clone mi báyìí. Ẹ jọ̀ọ́, ta ló clone mi? Èmi kò sì fẹ́ kó wá clone mi báyìí torí Ọlọ́run.
Ẹ wò this life was.
Ẹ bá mi wo orúkọ, mo fẹ́ mi ìfẹ́ jẹ́ Ìyábọ̀ Òjó mọ́. Ẹ bá mi wo orúkọ, mo gbọ́dọ̀ change orúkọ. Àwọn àna mi sìn, wọ́n máa wò pé àna àwọn ò tí ì sùn ẹ́.
Nǹkan tó fẹ́ attack náà nìyẹn.
Ngozi. Ngozi.
Ìrọ̀ àwọn èèyàn mọ̀ mí sùn Ngozi, ẹ bá ń wo orúkọ mi.
Rísíkátù jẹ́ ìṣe òní mọ̀ fún ẹ, Rísíkátù àbí Ṣùkúrà.
No, Mistura.
Ṣúkúrà yẹn dẹ̀ dà ó, bí a kì í máa jẹ́ Ṣúkúrà.
Kò máa jẹ́ Ṣùkúrà.
Ṣùkúrà kí ló kò sí o? Ṣùkú ṣèkà àyà ṣúrì.
Charles Lee, fi mí lẹ̀ o.
Lórí Instagram. Torí wọ́n ní Àṣàkẹ́ náà máa pariwo. Ẹ ẹ bá ẹ lẹ́yìn tí ò ẹbí ó kárí mọ́ fún bá Ìyábọ̀.
So wọ́n ti clone mi báyìí. Wọ́n ti clone mi báyìí.
12 òru la wà báyìí.
Àti wọ next day, àti wọ 23rd of ẹ ìjọba lóye máa sọ date ẹ̀ náà, sáré sọ fún mi náà. Òṣà àwọn ló mọ voice ẹ̀, ó yá sọ pé kí làwa ń sìn. Jọ jẹ́ kó o Àṣàkẹ́, jẹ́ kó ṣà sọ ọjà, ó yá.
This is Kemi Omololu Olunloyo. Today is the 23rd of July, 2024. Iyabo Ojo is live with her friends. They're busy mocking me, talking shit about me, and gossiping about me. Now, I'm going to report this. I'm an investigative journalist, and I've been working for 44 years. And today, Iyabo Ojo, she really triggered me. She triggered me today, and I am going to report to the DSS office as she's on her way to Abuja. In the next 20 minutes, she will be in Abuja. I am going to the DSS office to file a complaint. Iyabo Ojo, Iyabo Ojo, making shake. Iyabo Ojo, you have given me PTSD. I'm still suffering from the PTSD. And today you've been calling me Kem Kem. Don't call me Kem Kem. I don't like that name. Stop calling me Kem Kem. Call me Dr. Kemi Omololu Olunloyo.
Àwọn tí Instagram ti rẹ́rìn yó.
Olunloyo.
Oh, what's the date and time? Date and time ò lẹ́ sọ̀rọ̀ 23rd of kini?
23rd. No, go to 23rd. 23rd.
Oh, 23rd of July.
23rd.
2024.
I put a time and date on my videos. And date on my videos for future reference. Okay? Okay? Instagram, Instagram. I don't like the way y'all calling me Kem Kem.
It's Iyabo that calls me that name, and that name triggers me.
Irọ́ ẹ ó ṣà tó bá ti fẹ́ ṣe ti tó ń sọ date and time, voice ẹ̀ máa ń yàtọ̀. Tó bá ti fẹ́ sọ pé kí wọ́n máa pòun ní Kemkem, ìyẹn tún máa ń voice ẹ̀ tún máa ń yàtọ̀.
Stop calling me Kem Kem.
Ẹ ó ti get ẹ.
That calls me that name.
Don't call me Kem Kem. I'm not Kem Kem. That name trigger me. It triggers me, Yabo. Oh, the moko tí mo go through. I go through a lot. Oh, the moko tí mo go through, Yabo. That name triggers me.
Look at me.
Don't call me Kem Kem. My uncle calls me Kem Kem. That's why I don't like that name, Kem Kem.
Ìyábọ̀ tún ti ń bọ́ àǹtí Kẹ́mkẹ́, wọ́n máa náà ti transfer ẹ̀.
Don't call me Kem Kem. I have PTSD. PTSD because you call me Kem Kem. Don't call me Kem Kem. Please, my account is there. I need urgent K2K. If you want to give me, give me. If you don't want to give me, don't worry. I'm going to close this account. After tonight, I'm closing this account. I'm not doing this again. I'm Dr. Kem Kem. Call me Dr. Kem Kem. Don't call me. Oh, sorry, sorry. No, I'm not doctor. You see, you're even making me say I'm Dr. Kem Kem. I'm not Dr. Kem Kem. I'm Dr. Kemi. You're taunting me, Yabo. I stayed in Port Harcourt prison. I was there. They shot. They killed. I was there right there. It traumatized see them at night. You don't want to know. Today's the 23rd of July, 2023. Don't call me Kim Kim. I don't want to be Kim Kim. I'm Doctor. Doctor Kemi. That's my name. I need urgent 500. Just 500 if you want to give me, give me. If you don't want to give me, go. I'm not begging you. I know what I've done for this country. I'm the first journalist in Canada, first journalist in America, first journalist in Lagos, first journalist in Nigeria. I have evidence in my files. Very soon I'm going to open another page and I will speak in Swahili. I'll open another page and speak in Swahili. I will give you all the informations. I have 1,000. I discovered Tupac. I discover Osha. I discover Ashake. Don't call me Kem Kem.
Wọ́n á discover ẹ̀ àti wọ́n àtàtì Kẹ́mkẹ́.
I'm from Ibadan.
Wọ́n á jọ discover yìí.
I took my first picture with Beyonce. Beyonce máa ń pè mí, ó máa ń bẹ̀ mí ní mi dá lóhùn. Mi dá Beyonce lóhùn, mi dá lóhùn. See my pictures, Jay-Z. But wọ́n ní mo ṣe interview fún. You this local Nigerian thing, don't call me Kim Kim. I'm not Kim Kim.
You see Drake?
I'm Dr.
You see Drake when he was a little kid in Canada.
Kemi.
Drake was my
Kò yẹ kí n bá yín máa wà nílùú yìí kí n máa bá yín ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. I'm a professional journalism of 20 something years. Mo kì í ṣọmọdé Ìyábọ̀, mo ń ṣe ẹgbẹ́. Tí bá bímọ, máa ti tètè bímọ díànà. Stop triggering me.
Yabo.
You're getting me angry. You're getting me upset.
Drake was my neighbor in Canada.
My menopause is worrying me, Ìyábọ̀. Mo ti wà ní menopause.
Everyone, let me quickly give you Listen to.
Mo ti wà ní menopause. Bí mo ṣe ń gbóná, mo ń gbóná nínú, mo ń gbóná níta, mo ń gbóná lọ́pọ̀ lórí mi. That is why I said what I said, Ìyábọ̀. You should understand. Ìwọ ló ẹ̀ kò mọ̀ yẹn. Don't call me Kem Kem.
Yóò padà jóná bí jollof rice.
Tí o bá ti wà ní age mi, menopause máa ń disturb brain wa. Ó disturb me. I have PTSD.
You would understand there.
Mo ń gbóná ni now. Tí bá ti gbóná, máa mọ mi tútù. Tí bá tún mọ mi tútù, á tún gbóná wá. Kí ló fẹ́ kí n ṣe, Ìyábọ̀? Tó kọ́ mi Kemkem. 500K mo béèrè lọ́wọ́ àwọn fans mi. Kò dé ṣe dandan ní kẹ́ fún mi. I need to cool off. Ṣé ìgbọ̀pọ̀ ti leave band ni? Èmi ni mo bá wọn sọ̀rọ̀ ní United Emirates. Mo bá wọn sọ̀rọ̀, mo kọ lẹ́tà sí wọn. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe fún yín.
Mo ti ń ṣoore fún yín tipẹ́tipẹ́ ẹ̀kọ́ mọ́. You guys don't appreciate me. You don't appreciate what I want. So I'm gonna leave you all. I'm gonna go.
I'm going to close this page, Kemi Talks. I'm going to close this page. You can help follow the new page, the journalist.
If you don't see me, if you miss me, then you would appreciate me.
Wọ́n mọ nǹkan tó ṣe fún mi now.
Listen to this video.
Wọ́n fi fake page, wọ́n fi send information sí mi. Mi ò dẹ̀ gbọ́.
Hold on, hold on.
Ẹ jọ ìgbà ọlọ́tún ṣe yẹn.
Hold on.
Ibo lọ wà?
Ní sùúrù now.
Ta ló ní kó má ṣe pé? Mi lè rẹ́rìn ẹjọ́ torí ọlọ́ àti Kẹ́mi fi mí lẹ̀ o, báyìí kí n kó frustration mi kúrò bẹ́ẹ̀ o.
Ìyókù wa jọ̀wọ́ yìí kẹlẹ̀ wò ní Saturday.
Sátọ̀dé ọjọ́ òṣè tó ti kọjá àbí tó ń bọ̀?
Oh my God, Ìyábọ̀.
Please, I need a good script writer that can write a story. I want to do a movie called Kem Kem.
I write your story.
Thank you. Uh-uh.
Ẹ má parọ́ mọ́ mi o.
Ìgbà ọlọ́ṣẹ́ lè nà.
Early this year, I think.
I like the way she cries when she's crying. Ẹ má parọ́ mọ́ mi o. Tún kọ́ mi àti Kẹ́míkẹ́ yá wọ́n máa kọ́ pé mi láti Kẹ́míkẹ́ tí máa ń bímọ máa ti bí ẹ̀ dáná. Tọ́wọ́ lẹ̀ tí ń bínú yẹn wá tún rántí sọ pé account mi wà ń bẹ̀ yẹn fẹ́ ẹ̀yin tẹ́ béèrè account mi, ẹ̀yin fans mi. God bless you, my account is there, ẹ fi síbẹ̀. Bọ́sẹ̀ bá ti mọ̀ pé ẹ lè fi síbẹ̀, ẹ má béèrè lọ́wọ́ mi, ẹ má bú mi. Gbogbo information tí mo ṣe fún yín, mo mọ tí mo ná fún investigation, mi gbowó lọ́wọ́ yín náà. Mo ṣe lọ́fẹ̀ẹ́ ni náà.
Mo ti sọ fún NTA nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad.
Ó ti sọ fẹ́ẹ́ sí i.
Yìí kẹlẹ̀ wò ní Saturday.
Okay. Ìgbà wo ló ṣe eléyìí náà? Ìgbà wo ló ṣe fídíò eléyìí?
Àní early this year, sẹ́, about 2 months ago.
Early this year.
Yeah. Around April.
Àwọn ló fẹ́ parọ́ around this, ta ló fẹ́ parọ́ mọ́ wọn? Ta ló ń parọ́ mọ́ wọn? Ṣé òòṣà, ṣé wọ́n ló parọ́ mọ́ wọn? Bàbá Ṣàkẹ́.
Ní sùúrù, fẹ́ sọ nǹkan, mo fẹ́ sọ nǹkan kan. Bàbá Mohbad, Bàbá Mohbad pé kọ́ mi. Ọmọ yín ni ò jẹ́ kí Naira Marley fún lọ mi. Mo kàn ní kí n sọ fún yín ni Bàbá Mohbad. But ẹ continue, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ continue. Ọmọ yín ni ò jẹ́ kí. Ah.
Wèrè àti kọ́ńkì gan.
No, but on a serious note, àwọn ọmọ wọn ò ṣe dáadáa àti family wọn. Honestly, wọ́n yẹ kó tọ́jú wọn.
Ah.
Ọlọ́run. Wọ́n yẹ kó tọ́jú wọn.
Mi ìmọ̀ pọ̀ pọ̀ tó, mi ìmọ̀ pọ̀ ló pọ̀ tó yìí.
Mo máa ṣe movie o. Èèyàn kan láti bá mi kọ script ẹ̀ kẹ́mkẹ́m. Èmi dẹ̀ ni máa act character yẹn because kò sẹ́ni tó lè mọ role wọn ṣe tó mi. Èmi ni èmi àti wọn láti how many years? Ah, mo láti ṣe role yẹn. Ṣé tèmi? Ah,
Ìwọ ló máa lọ play role.
Tòótọ́ ni máa wẹ́ lómi tó máa ṣe role mi. Role mi easier. Máa wẹ́ni tó máa ṣe role mi ni.
Role yẹn, yébó style ní ká fi ṣe.
Ẹ́
Kó la máa lò.
Ọlọ́run.
Yéèpò máa ní pàtì tiẹ̀ lọ́tọ̀ ni.
Ẹ wò ó, jẹ́ lọ sùn.
Lọ sùn jàre, you had a long day.
So mo ti wà lábújá báyìí. Ó ti dà báyìí.
Yeah, one transport yìí lọ sí Abuja.
Kẹ́mkẹ́m.
Ọkọ̀ tó pọ̀ tó yìí o.
Mi mọ̀ pé nǹkan tó pọ̀ tó pọ̀ gan o. Àti wà fún ọkọ ẹ̀ náà. Báwo ló ṣe ní pé fún ọkọ ẹ̀?
Kẹ́mkẹ́m ogó Ìbàdàn, wèrè Ìbàdàn, Ọlọ́run àbá ń dáwọ́lé yìí o.
Mi mọ̀ pé tó pọ̀ tó yìí ni o.
Ah, Ọlọ́run á wò yín sàn o.
Ó pọ̀ o.
Ọlọ́run á wò yín sàn o, ẹ̀ ní jájá jájá a máa sún yín mọ́lẹ̀ o. Ọlọ́run á bá wa dáwọ́lé yìí.
A bá wa dá wọn lé wọn àbí kò ní bá wa dá wọn lé wọn? Èwo ní gbogbo ẹ̀?
Dáwọ́lé wọn á
Àti kẹ́kẹ́ bẹ́ẹ̀ ni gbádùn mà.
Èyí tó bá tún ní pé wọn ò ní gbádùn.
Mi mọ̀ pé nǹkan tó pọ̀ tó yìí ni o. Àti tó ó kàn gan o.
Ọdẹ Ọdẹ
Ó kàn.
Mi ì gbọ́ ní mo ẹsẹ̀ gbọ́ for the first time ni. Kíyàn dẹ̀ wà, ó dẹ̀ máa parọ́ korojú korojú.
Mo blog fídíò yẹn gan, I think I blog. Màá tún lọ bá
Ó tún náà ti clone mi àbí kí ló sọ? Ṣó lọ́ clone mi ni?
Ọ̀nà kí òun ìwọ kọ́ ló ṣe láì bá ṣe wà yìí.
Èmi kọ́ mo ṣe live báyìí. Ta ló wá ń ṣe live?
No, wà DSS office lọ́wọ́lọ́wọ́.
Recorded life.
Mo wà DSS office.
To play. Ó rí pé ó ti lọ́wọ́ kan àrùn
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ó ní ó ti kọ̀ pé Aunty Ode is premiering live videos and her fans don't even know. Iyabo has not been able to debunk her arrest in a post or statement. She was begging the DSS not to announce.
Ah, wàhálà wàhálà.
Ó ní mi ò debunk story pé mo wà arrested. Ṣé mo jẹ́ ẹni tó wà arrested ni?
No, ó pè mí AI video là ń ṣe lọ́wọ́ pé kọ́.
AI ni mí báyìí. Ah. Ó yá o, wọ́n ní AI ni mí o.
Ọdún ní, I'm a retired journalist, please. I didn't report anything about a Dakore. Pulse Nigeria ló lọ gbé bí Pulse Nigeria. Ah, ó ní follow the Kemi. Ó lọ fún Pulse Nigeria pé follow the Kemi of the get full gist. Okay, I didn't report this.
Ìyábọ̀ ṣe AI fún wa lọ.
Please, so no full gist.
Ìyábọ̀ ṣe AI fún wa lọ.
I only reported Iyabo being arrested.
Ìyábọ̀ àárí dáadáa. Facebook kò rí ẹ. Orí láti sún sẹ́yìn díẹ̀ sí.
Ṣé Pulse Nigeria náà tún ti gbé Ìyábọ̀ ní báyìí? Àwọn náà tún believe Kẹ́mi.
Iyabo, Iyabo, this is not Iyabo. This is AI.
Àgbàyà ni, àgbàyà ni Ìyábọ̀.
AI Iyabo.
Àgbàyà. Àgbàyà ni àgbàyà.
Really Iyabo? It's in Abuja. Abubu. Abubu Jaja.
Ọlọ, àti Kẹ́mi ò wà òkè ọlọ.
Abubu jaja kan yìí.
Yeah.
Abubu
Sorry, this is a yeah, ibi fanfọ mo ti máa fọṣọ. Yeah. Who is this?
Ọlọ, ọ̀rọ̀ àti Kẹ́mi ti
Where is the real Iyabo? Kem Kem.
Ṣé àǹtí Kẹ́mi, ṣé àárín lọ gbé àǹtí Kẹ́mi wá?
Àǹtí yín ti ya wèrè. Wèrè làǹtí yín.
No, ọdún yà gbèrè lọ, òun lè ti
Àǹtí wọnú ni. Àǹtí wọnú.
Mi ò debunk pé wọ́n arrest mi. Ṣé ẹni ṣe bẹ́ẹ̀ ni tó bá arrest ló máa máa debunk?
Àló ti pa comment, ó ti pa comment lórí Facebook.
Mo jẹ́ ẹni tó arrest. Àbí wèrè làǹtí yín ni? Ta ló tẹ wèrè mẹ́fà fún ọ náà?
Filed with the NSA, the person to be arrested will shock you.
Ó àwọn èèyàn ti
I will be watching. Àwọn náà tún fẹ́ arrest ẹlòmíì, ó ní second petition. Ó ní NSA ti fẹ́ lọ gbẹ́ lòmíì, kò ṣe Ìyàbọ̀ nìkan náà fẹ́ gbé mọ́, ó ní NSA ti fẹ́ lọ gbẹ́ lòmíì.
Bóyá àwọn ọ̀dẹ̀ náà ń bọ̀ wá bá.
Èmi náà bá wà bá ẹ kí ló sọ fún àwọn ọmọ ìjọba làwọn àti sí problem.
Ah, Ọlọ́run.
Náà ló ń bọ̀ wá bá báyìí.
Aláwa, èmi ò mọ̀ pé mo ti di AI. Wọ́n ti clone mi.
Ó ní NSA ti fẹ́ lọ gbé tó.
You can just imagine.
Aṣàkẹ́, ah, ó, ó, ó ṣà, ó ṣà, ó ṣà.
Tó láàrẹ̀ sì kan wá.
I'm not the real Iyabo. I'm the AI. The real Iyabo is in Abuja.
Wèrè láti Kẹ́mi ọlọ́run.
Àti Kẹ́mi náà ti fẹ́ lọ gbé tòótọ́, ó lé ẹni ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀.
This is not the real Iyabo. The real Iyabo is in Abuja. Hello.
Oh my God.
What's up?
Bàbá ti ṣe limited edition àgbolẹ̀ tútù fáǹtì.
Àǹtí yín ti ya wèrè. Ẹ lọ kí àgbo mọ́lẹ̀ fún wọn.
Àǹtí wọnú ni Ọlọ́run ṣe nǹkan ṣe arábàá.
Àṣàkẹ́.
Ṣọmọ bá.
Àǹtí rẹ̀ ti ó ti skámáyá. Àǹtí rẹ̀ ti skámáyá.
Mi ò rí rẹ́ẹ̀rí láyé mi.
Àǹtí Ọ̀sìn wọn.
Àti Kẹ́mi. Ìyábọ̀, báwo ṣe máa ná ₦30 million fún lifestyle ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àti Kẹ́mi lóun ná ₦30 million in a month.
Ẹ̀bùn tó
Òun ló ń bá mi kà, ṣé òun ló ní access sí account mi ni? Ṣé bank officer mi ló fún l'account mi?
That challenge fún àǹtí Kẹ́mi.
Wọn ò dẹ̀ wá pin account wọn. Àǹtí Kẹ́mi ẹ̀dẹ̀ pin account yẹn.
Mo l'account wọn. Ṣé kí n send ẹ̀ sí ẹ?
Ẹ nà ká fún wọn lówó.
Àbọ̀ lóyún àdèlè sọ́lẹ̀ ti change account o.
Kọ́ fi pépà wọn sílẹ̀, àá fún wọn lówó. Àá fún wọn lówó, àǹtí Kẹ́mi.
Kitan, it's Tuesday already. You promised you wanna relax today. Rapping shoot last night.
Ó yá, wá lọ sùn. Wá lọ sùn, Ìyábọ̀.
Kitan. Jẹ́jẹ́ mi mo kúkú wà. Wọ́n ní mo wà ní Àbújá.
Ṣé kìtàn wà hàn ni?
Ṣé mi lẹ̀ ń bá sọ̀rọ̀ ń bí báyìí? Torí èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ AI ni mo sọ fún pé AI ló wà ń bí o.
Recorded life là ń play.
Èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀ o.
Done. This was done 23rd of July 2018.
Wà á ti ta ní 2018? 1708. We are in 1708. Ẹ̀ kọ̀ mọ́ ní 1708 la wà.
Vampire, vampire.
We are in 1708. You are not your life. This life has been recorded since 1708. No. Yeah.
Kò sí time travel ni.
Hmm?
Ẹ time travel ni. Ìwà àti àǹtí Kẹ́mi.
We travel 1708.
Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi ò wà òkè Ọlọ́run. Má ṣe o. Ah, Àǹtí Kẹ́mi Kẹ́mi, ẹ pẹ̀lẹ́ mà.
You want to speak to Iyabo? Iyabo is in Abuja. This is AI Iyabo. This is not the real Iyabo. The real Iyabo is in Abuja.
Ìyábọ̀, stop.
At the DSS office.
Ìyábọ̀, stop. Stop.
Permission to put down my glasses.
Abeg. Ìyábọ̀, lọ sùn.
Can I put down my glasses?
Ah.
I need a permission. My battery is low. Give me permission to put down my glasses.
Permission to put down your glasses and go to bed.
Okay.
Don't dream about Kem Kem.
But how am I going to stand up to go to bed? My battery is low. You can see that my eyes is blinking. I need a recharger.
Èmi ò mọ̀ pé pàpẹ́ lára àǹtí Kẹ́mi ò, àǹtí Kẹ́mi, èmi ò
I need to get Goldberg recharging spirit.
Kí ló
Ẹ lọ recharge.
Èmi ò mọ̀, ah, èmi ò mọ̀ púpọ̀ tó yìí o. Àǹtí Kẹ́mi ò, ah, ah,
Aṣọ náà fi bo wèrè pọ̀.
Mi ò mọ̀ o, Ọlọ́run, mi ò mọ̀ o.
Mo ti sọ fún ẹ,
Mi ò bá mọ̀ púpọ̀ báyìí.
Mo ti sọ fún ẹ wọnú. Mo ní wèrè ń bẹ ní Ìbàdàn o, àǹtí Kẹ́mkẹ́m, àǹtí Kẹ́mi, Dr.
Orí ọ̀tẹ̀ ò pé.
Kẹ́mi, Dr. Kú.
Ah,
Ẹ má jẹ́ kó di ìjà o.
Àǹtí Kẹ́mkẹ́, ah, mi ò mọ̀ púpọ̀ tó yìí o.
Wèrè àwọn mọ́jú wọn sínú bí iṣu láìpẹ́ lè fò kúrò.
Ah,
Permanent wèrè, indefinite wèrè.
Ó pọ̀.
Agbolẹ̀ tútù lè kàn mọ́ down.
Gidi.
Limited edition.
Wọ́n nídìí agbolẹ̀ tútù tó dáa tó wà òkè.
No, nǹkan tó ní ìdíjú àgbolẹ̀ tútù lọ.
Orí Kẹ́mkẹ́m ò pé mọ́. Ó nídìí kọ́rì
Nǹkan tí wọ́n need ó strong.
vamp brain yẹn.
Nǹkan tí wọ́n need strong. Ah, wọ́n need
Ẹ wo, ó máa wà òkè jàre. Ah, all right.
Go sleep down. Have a lovely night, everyone. Bye.
Everyone, any nice nice yo. My beautiful people, love you. Let me go and rest. I don tire from work. Bye there.
Good night.
Good night there.
Wahala dey say e be like rubber rubber. My people, make una come chook mouth for inside this matter. Wetin una think? No be small matter o, no be small dragging. Omo, e choke. But make una no forget to help me share this video. Make una share, make e fit go viral, make other people too fit come hear wetin Iyabo Ojo and her fans take call Dr. Kemi Olunloyo. Omo, e choke. But before then, make una no forget o, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If una never subscribe, make una try subscribe o. See you guys in my next upload. Bye for now.